Èmi wá fẹ́ bá ẹ̀yin ọmọ Yorùbá wa sọ̀rọ̀, torí mo rí nínú ẹ̀yin ọmọ Yorùbá Nation tẹ́ ń pè mí pé, "Ah bàbá, kí la nílẹ̀? Kí la fẹ́ ṣe é? Báwo la ṣe fẹ́ rìn? Ó yẹ ká ṣe báyìí." Ó yẹ mo wá fi àkókò yìí sọ fún yín, mo ti bá yín sọ̀rọ̀ bẹ́ẹ̀, mo tún sọ fún ẹ̀yin tí ẹ̀ tí ì gbọ́ tẹ́lẹ̀. Anything rally or protest ní Nàìjíríà kò kọ́ àwa tá a jẹ́ Yorùbá Nation, tá a gbé Yorùbá Nation lọ́wọ́, tá à ń jà, tá a sọ pé a fẹ́ orílẹ̀-èdè wa, kò kàn wá. Ṣùgbọ́n gẹ́gẹ́ bíi pé Nàìjíríà kó wa lẹ́rú, inú Nàìjíríà la ṣì wà tó kó wa lẹ́rú, ṣé ń gbọ́? Gbogbo wa la ní right láti bá wọn participate nínú anything tó bá ń ṣe, torí pé Nàìjíríà ò tí ì fi wálẹ̀ ká dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Wọ́n ti gba ìpè tó pọ̀ láàárọ̀ yìí lórí October 1st pé, "Bàbá, ṣé ẹ máa pàṣẹ ní báyìí ni? Tẹ́ bá dẹ̀ pàṣẹ, ń bo ni ká lọ?" Mo fi jẹ́ mo ní mo ṣe ń já yín sí ní gbangba. Tó bá yẹ pé wọ́n rán yín wá ní kẹ́ ẹ lè gbọ́. Àwọn ò láṣẹ kan tá a fẹ́ pa fẹ́ anybody láti jáde. Bóyá o jáde, o fẹ́ dà nǹkan rú, o fẹ́ bà nǹkan jẹ́, you are on your own tó bá dánrú ẹ̀ wò. So àwa mọ̀ pé in tó fẹ́ ṣe lọ́la, ìfẹ̀rúnúhàn ni. So kò kọ́ àwa Yorùbá Nation, kò sí àṣẹ kan tá a fẹ́ pa ń bì kankan ju pé Nàìjíríà kó ẹ lẹ́rú, inú Nàìjíríà ló ṣì wà, wọn ò tí ì jẹ́ kó o jáde gẹ́gẹ́ bí ìwọ tó ń pariwo. So ìwọ náà tó dẹ̀ sì mọ̀ pé ọmọ orílẹ̀-èdè yẹn ni wọ́, tó ṣe claim pé ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni ẹ́. So ẹ̀tọ́ gbogbo wa ní láti jọ jáde láti fẹ̀rúnú wa hàn sí gbogbo nǹkan ìbáwò tí Sowore fẹ́ ṣe kíni, tó fẹ́ lead jáde ní protest ilé tó ń bọ̀ yìí, torí wọ́n sọ pé October 1st yẹn o kì í ṣe ọjọ́ ayẹyẹ fún Nàìjíríà, torí pé ọjọ́ ìbànújẹ́ ní Nàìjíríà, ìbànújẹ́ ní Nàìjíríà jẹ́ fáwọn èèyàn wa. Kò sí nǹkan kan tí wọ́n lè dunnú lé lórí, nítorí pé ìlú ò fararọ, eku ò ké bí eku, ẹyẹ ò ké bí ẹyẹ. So ọmọ ènìyàn ò dẹ̀ fọhùn bí ọmọ ènìyàn. Fúdìí èyí, àwọn èèyàn máa jáde láti fẹ̀rúnú wọn hàn ní pé orílẹ̀-èdè bálabàla ní orílẹ̀-èdè Nàìjíríà, kì í ṣe orílẹ̀-èdè tẹ́tí lè máa celebrate pé ẹ pé báyìí, ẹ jẹ́ ọmọ ọdún báyìí, ẹ pé nǹkan kan báyìí, kò sí tó jọ ọ́. So fúdìí èyí, ìwọ tó ń pè mí, tó ní ká sọ fún kí bàbá wo olóyè kó pàṣẹ, ẹ kí bàbá Bánjí Akíntóyè kó pàṣẹ, àrólé, àwa náà mọ̀ pé ìwọ náà ò kéré nù kínní, ó yá, ìwọ náà pàṣẹ. Kò sí àṣẹ kan bì kan fún ẹnikẹ́ni o, torí pé ohun tá a gbé lọ́wọ́ yàtọ̀ sóhun tí wọ́n fẹ́ ṣe. Ṣùgbọ́n mo tún sọ, mo tún tún sọ, Nàìjíríà kó wa lẹ́rú, kò tí ì jẹ́ káráyè jáde gẹ́gẹ́ bí orílẹ̀-èdè wa. Nàìjíríà dẹ̀ ti gbọ́ sétí pé àwa kan ń pariwo pé a ò ṣe mọ́, ṣùgbọ́n nítorí pé wọ́n di tí sí àwọn tí wọ́n lérò pé ó brutal ju tiwa lọ, àwọn tó yẹ pé wọ́n dìídì gbé dá ní 24/7 tí wọ́n fún wọn jẹ lójoojúmọ́ ni. So wọ́n rí nírí pé àwa eléyìí àti tó ìjà wọn ò tí ì tó kọ́tà ti àwọn yẹn, wọn ò jẹ́ kán lọ. Àwa tá a tiẹ̀ tá a lẹ́mìí láti lè pààyàn, tá a lẹ́mìí láti lè sọ pé a fẹ́ àtàkì olórí, tá a lẹ́mìí tá a sọ pé àwọn arúgbó, àwọn àgbààgbà tó gbàbọ̀dé fún wa, ẹja lọ máa ká wọn mọ́lé bí wọ́n ṣe ń ṣe lọ́hùn. So wọn ò dá wa lóhùn, ó ti yé, wọn ò dá wa lóhùn. So ó ti ìwọ náà wá mọ̀ pé òkè o, ńgbà tó ti lè mú ẹ ní tipátipá bẹ́yẹn, nǹkan tó bá sì jọ ń ṣe náà, o gbọ́dọ̀ máa bá wọn ṣe. Òun ní October 1st eléyìí tí wọ́n ní gbogbo wọn fún gbogbo àwọn èèyàn fẹ́ jáde. So ìwọ náà ní right gẹ́gẹ́ bíi pé wọ́n kú ẹ lẹ́rú láti jà fún ara rẹ. So ìyẹn dúró bẹ́ẹ̀ fáwọn tí wọ́n ń pè mí wípé àrólé pàṣẹ ká máa lọ ibì kan, kò síbi tá ẹ fẹ́ lọ o. Olódùmarè á dúró ti gbogbo wa, gbogbo wa náà lájọ máa dé ilẹ̀ lérí náà. Now, mo wá fẹ́ bá ẹ̀yin ènìyàn wa, mo wá fẹ́ bá yín sọ̀rọ̀ lórí the same protest yẹn kí tó wá bọ́ sí ìṣẹ̀lẹ̀ aburú tí mo ló ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá lówùúrọ̀ yìí. Mo fẹ́ kí gbogbo wa mọ̀ wípé opportunity ńlá òun ni another protest. Ẹ̀yin ènìyàn mi, Ẹ̀yin ọmọ Yorùbá, àbí kí n sọ pé ẹ̀yin ọmọ Yorùbá nínú Nàìjíríà tẹ́ ẹ̀ sì ní ìgbàgbọ́, tẹ́ ẹ̀ sọ pé God bless Nigeria, mo fẹ́ kẹ́ ẹ tún mọ̀ wípé Olódùmarè nífẹ̀ẹ́ yín o. Ọba àwọn ọba nífẹ̀ẹ́ yín o. Olúwa àwọn olúwa nífẹ̀ẹ́ yín o. Àwọn igba irúnmọlẹ̀ ojúkọ̀tún wọ́n nífẹ̀ẹ́ yín o. Àwọn igba irúnmọlẹ̀ ojúkòsì wọ́n nífẹ̀ẹ́ yín o. Nítorí pé tẹ́ ẹ bá wò ó láti ìgbà tí ìyà ti ń jẹ yín, tẹ́ ti ń sọ́nà ní kiri, tí ò sí jíjẹ, tí ò sí mímu, tó jẹ́ pé gbogbo ènìyàn ló ń pariwo, tí gbogbo nǹkan korò gógógó, kóńgò ẹ̀wà kò ṣeé sọ, kóńgò gàrí ìyẹn ní kàn fi òun sílẹ̀, ẹja gan ìyẹn ó ti sáré. Ẹja wa ń sìn òkè òkun, wọ́n ní wọ́n ń kó ń sìn òkè òkun náà tà sí, torí wọ́n mọ̀ pé àwọn ènìyàn ò jẹja mọ́ nínú Nàìjíríà. Òkè òkun ni wọ́n ń kó lọ. Àwọn olórí náà ló ń gbowó ẹ̀. Gbogbo nǹkan tó bá ti rí pé ó wọ́n bẹ́ẹ̀ tẹ̀lé àbọ̀ ìdìmọ́ wọ́n ti ó ti di ọrọ̀ ajé fáwọn olóṣèlú. Òkè òkun ni wọ́n ń kó lọ, in dọ́là ni wọ́n ń gbowó ẹ̀. Ẹ̀yin ènìyàn mi, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé Olódùmarè nífẹ̀ẹ́ wa tó bẹ́ẹ̀ gẹ́. Ó kọ́kọ́ fún wa ní Yorùbá Nation nígbà tí gbogbo nǹkan le tó ń polúkúrúmuṣu, tí ò tiẹ̀ tí ì le tó yìí, tí wọ́n pa àyàn lójoojúmọ́, tí wọ́n pa ọmọ Yorùbá. Olódùmarè wò ó, ó wá ní kí lòun fẹ́ ṣe. Ó wá fi ọmọ bíbí rẹ̀ nìkan ṣoṣo ni ó fi fún wa. Ó ní ẹnikẹ́ni tó bá gbà á gbọ́ kì yóò ṣègbé, bí kò ṣe wípé kó ní ìyè ayérayé. Nígbà tí ọmọ bíbí rẹ̀ nìkan ṣoṣo náà máa dé, ó wá dirú, ó digba. Ọmọ bíbí rẹ̀ nìkan ṣoṣo ní gbogbo àná la mọ̀ ó ní bàbá Akíntóyè, bàbá wo lóyè ọmọ Adéyẹmọ. Àwọn ní ẹyọ kan, torí ẹyọ kan ni wọ́n, wọn ò ṣe méjì. Ó wá dorí, ó wá kúrò ńbẹ̀, ó dorí èmi àròlé ọmọ bàbá tẹ̀tẹ̀, ó wá dorí ẹ̀yin ènìyàn wa yìí, torí pé àwa yìí wà lára àwọn tó pe ẹ̀yin tẹ́ ẹ̀ tiẹ̀ tí ní ìgbàgbọ́, ṣùgbọ́n tẹ́ ti ní ìgbàgbọ́ lọ́jọ́ tòní lórí Yorùbá Nation now. Nígbà tí ìyẹn tún lọ, ẹ̀yin èèyàn mẹ́fà balẹ̀ o. Ẹ̀fọ́ ni mo ṣe sọ fún yín pé ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí ètò yóò jẹ́ yín nìkan. Ẹ bá mi máa pín, ẹ bá mi máa pín, ẹ bá mi máa pín. Ẹ̀yin ènìyàn mi, ó kúrò lórí oko Yorùbá Nation sì wà ń bẹ̀. Ó tún wò pé ó dáa, ọ̀nà wo lẹ́yìn ènìyàn yìí lè fi gbà kúrò nínú oko búburú yìí? Nítorí pé ó rí i pé nínú ẹ̀yin kan ẹ̀ gbà Yorùbá Nation, ìyà dẹ̀ ń jẹ yín, Nàìjíríà lẹ́sẹ̀ ń pariwo. Ó wò títí pé ókè, ó dáa o, Yorùbá Nation tó tún gbé jáde, ẹ̀yin kan sì takò, ẹ sì ń wò wípé kí ló ń ṣẹlẹ̀, Yorùbá Nation wo ni ṣó lè ṣeé ṣe ní? Ẹ̀yin kan kóra yín jọ, ẹ bẹ̀rẹ̀ sí ní dìtẹ̀, ẹ bẹ̀rẹ̀ sí ní ẹ̀tanú pé àwọn tó gbé Yorùbá Nation yẹn dání, ẹ ń jealous wọn. Ibẹ̀ lèèyàn kan ti dìde pé ọmọ ṣẹ́ òun ni tẹ́lẹ̀ náà, ó pé ṣèbí state coordinator ni, ó wá di ẹni tó fẹ́ gba odidi orílẹ̀-èdè. Fún díẹ̀ yìí, ó kó ẹ̀yìn part kan pé ẹ gbọ́dọ̀ support restructuring ni. Àwọn olórí burúkú yẹn pariwo lójoojúmọ́. Ẹ̀yin kan náà dẹ̀ wà tẹ́ ẹ̀ tí ẹ̀ pariwo restructuring, ẹ̀ pariwo Yorùbá Nation, God bless Nigeria lẹ́ ń ṣe, ṣùgbọ́n ayé yín ń bàjẹ́ lójoojúmọ́. Ṣàngó ń fọ́ ojú yín lójoojúmọ́, ìyà ń jẹ yín, ebi ń pa yín. Mi ò bú yín o, ṣùgbọ́n bí kò ṣe pé mo pe àkíyèsí yín lọ́jọ́ tòní, nítorí pé iná ti jó lórí kókó. Ìṣẹ̀lẹ̀ láabi ti bẹ̀rẹ̀ sí ní ìṣẹ̀lẹ̀ nílẹ̀ Yorùbá. Ìkan ni mo máa sọ láìpẹ́ yìí tó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá lówùúrọ̀ yìí. Ẹ̀yin ènìyàn mi, wọ́n ní mọ̀kànmọ̀kàn lóye nǹkan oyè tó kọ ará Ìwó, ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé ó ń bọ̀ wá kára ẹ̀dẹ́. Òun lèmi àròlé ṣe ń pariwo láàárọ̀ yìí. Ẹ̀yin ènìyàn mi, bàbá Olódùmarè yìí, ó tún wò ó wípé ó dáa, èmi ò ní wo gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe yìí, ẹja tún mú, ẹ jẹ́ ká tún fún wọn ní ebi ń pa mí rally. Rally yìí from nowhere ó ṣẹ́yọ, tó yẹ kí ẹ̀yin tí ó jẹ́ pé ẹ sì nígbàgbọ́ nínú Nàìjíríà òun gan pé Nàìjíríà máa dáa dóò náà, wọ́n ti kọrin fún yín pé kẹ́ lọ check láti ìgbà ayé Awólọ́wọ̀ títí di òní, ìjẹ́ Nàìjíríà dáa? Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ẹ sì di tí náà. Ó tún wò pé òkè, òun ò ní wò, wọ́n á wò ó ní wò pé òkè, òun ò ní jẹ́ kẹ́ ẹ ṣègbé. Ó tún gbé rally jáde, ebi ń pa wá rally. Àwọn ènìyàn ìkà, àwọn ènìyàn búburú yìí, àwọn ajẹgúnjẹran olóṣèlú, gbogbo wọn tún jáde, wọn kó tọ́ọ̀gì jáde, wọn pariwo sí yín létí. Àwọn bàbá wèrè kan, wọ́n gbé ìwò jáde, wọ́n gbàbọ̀dẹ̀ fún wa. Àwọn ọba kan, Wọ́n sọ̀rọ̀ jáde. Ìyàlẹ́nu ńlá ló jẹ́ fún mi nígbà tí mo máa rí Ọba Adéyẹyè Ògúnwùsì tóun náà máa sọ̀rọ̀. Ó ní ẹ jẹ́ á ṣe sùúrù fún Tinubu, Nàìjíríà sì máa dára. Mo mírí títí tí pé wẹ́ ńgbà tí mo fẹ́ sọ̀rọ̀, ẹ̀mí yẹn tàn mí wá pé ṣé mi ò mọ̀ pé gbogbo tí ń bẹ lọ́wọ́ Ọba Adéyẹyè, pé tí Yorùbá Nation bá dé, ó ṣeé ṣe ẹ̀ka béèrè lọ́wọ́ ẹ̀ pé bàbá ẹ̀ ọ̀kánjúwà lẹ fẹ́ ṣe, bàbá mi ń bọ̀ lẹ́tí gbogbo nǹkan wọ̀nyí. Ẹ lọ wo ilé tó kọ́ sàkúrẹ́, kì í ṣe ilé, odidi ìlú ló kọ́ síbẹ̀. So ẹ̀yin ènìyàn wá, ibẹ̀ yẹn kọ́ ni mo ṣe ń lọ, mo kàn yabẹ̀ ni. So fún díẹ̀ yìí, àwọn ènìyàn wọ̀nyí kóra wọn jọ, wọ́n lẹ̀ gbọ́dọ̀ jáde pé kẹ́ ẹ pa ìyà yẹn mọ́ra. Now ẹ pa ìyà yẹn mọ́ra, nínú yín tún padà bínú pé ah, tí n bá tún rí opportunity rally mìíràn tó bá tún jáde, Ṣàngó ló máa fọ́jú gbogbo àwọn tó gbé oògùn jáde tó bá gbọ́dọ̀ jáde, ayé yín máa bàjẹ́ ní ẹni rally báyìí, a máa tú síta ni. Mo ti rí àwọn fídíò kọ̀ọ̀kan bẹ́ẹ̀. Olódùmarè, gẹ́gẹ́ bí mo sọ pé ó nífẹ̀ẹ́ yín, October 1st ló tún gbé sí yín wájú yìí tí Sowore tó jáde pé lélẹ́yìí o, àwa ò kì í ṣe nǹkan tá a lè celebrate nítorí pé ìyà ń jẹ tẹrú tọmọ. Ẹ jẹ́ wo fídíò yìí kí n sáré ṣáàṣì ká gbọ́ nǹkan tí arákùnrin sọ ń bí, kí Olódùmarè tẹ kó lòdù ní kíákíá. Ẹ ṣe sùúrù fún mi, bí bẹ́ẹ̀ kọ́ mo lè play ẹ̀ lórí audio tí ó bá ṣe lè tí ò lọ ń bẹ̀ yẹn. October 1st òun ni Olódùmarè tún ṣe kíni ló tún mú síwájú yín fáǹfààní ẹ̀yin tẹ́ ẹ rí nírí pé áá, kí ló ṣẹlẹ̀ gan sí mi? Kí ló dé tí mi ò fi jáde, tí mo fi sá pamọ́, tí ìyá dẹ̀ tún continue? Ṣé bá a ṣe fẹ́ máa bá lọ rèé? Dájúdájú àwọn aráabí ti gbé orí wa sínú kóló kan, wọ́n ti tì í, ṣùgbọ́n kì í ṣe orí èmi àti wọn o. Lélẹ́yìí tó bá tún máa padà jáde báyìí, àjọ máa jáde síta ni. Ní tó bá máa ṣẹlẹ̀ ní kó ṣẹlẹ̀. Ẹ jẹ́.
But the good news is that the revolution they are running from is getting closer. As I've always said, when the revolution wants to happen, a lot of events will happen. But the last trigger is always hunger. And the people of Nigeria are very hungry this time. A hungry man is a revolutionary. So Nigerians have been taken for granted, they have been battered, people have been destroyed, businesses are leaving the country once again. People cannot afford to feed anymore, even if they want. Insecurity everywhere, kidnapping in every corner, and the currency of the country. We also warned in this court when people were saying that Buhari has left to that Emilokan will be worse than Buhari. That is Tinubu. And it has also come to pass. Tinubu
Ẹ̀yin ènìyàn mi, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn. Mo ní ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn. Òun ni mo ṣe sọ pé Olódùmarè nífẹ̀ẹ́ wa. Ọmọyẹlé Sowore ló tún jáde yìí tó tún jẹ́ kó yé ẹ̀yin ènìyàn tẹ́ ẹ ti gbà wípé wọ́n ti para ìtì yín mọ́ yín lára wípé October 1st yìí, opportunity ló tún jẹ́ fún yín. Ẹ rí i pé ẹ sọ̀rọ̀ owó epo mọ́, ẹ ti ń jẹ ìyà yẹn silently báyìí sìn. Ìyà yẹn ti ń jẹ yín, ẹ ti ń jẹ ìyà yẹn lábẹ́ aṣọ, ẹ ti ń jẹ silently, ẹ ti ń gbádùn ẹ, ẹ ti ń yàtà ẹ, ẹ lè pariwo mọ́. Ṣèbí ńgbà tó ṣẹlẹ̀ lẹ́gbẹ́ fídíò gbogbo gbogbo bí lọ hèè, epo ní o, epo ní o, epo ní o. Bàbá Ọkọlẹ Olóòtú ní "Ah, ó dàbí pé kinní ìfẹ́ jalè à lórí báyìí. Ṣé kinní yóò ti jalè à lórí báyìí, ọmọ Yorùbá? Ẹ ó má dàbí wípé kinní má ti jalè wa lórí. Ẹ ó má dàbí wípé ìjọba Tinubu yìí mà fẹ́ lágbára. Ọmọ ẹni òun ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ̀ síbi ọmọ ẹlòmíín mà ti fẹ́ jalè wa lórí."
Ọmọ Nàìjíríà, ẹ mọ̀ kú àmójúbà owó epo tọ́wọ́n yìí, ẹ mọ̀ kú àfaradà. Ọmọ Yorùbá, àwa lọ́kàn ṣáà fẹ́ bójú ara wa jẹ́ báyìí. Iṣẹ́ ìfẹ́ jálẹ̀ alórí o, àwa Yorùbá. Gbogbo lọ́balọ́ba ńlẹ̀ Yorùbá.
Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀bí ẹ gbọ́ nígbà tí bàbá yẹn pariwo lálálá sókè, ṣèbí gbogbo wọn náà ló jọ ń gbárùkù ti Tinubu.
Ohun tí wọ́n lérò kọ́ ni wọ́n bá. So mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ṣé ẹ rí tí opportunity eléyìí bá tún fò yín ru ẹ́, mo sọ lẹ́ẹ̀kan, mo níṣẹ́ mọ̀ pé ẹ ti ń jẹ̀yà owó epo yín lọ báyìí, ṣe mọ̀ kẹ́ tí ẹ ti ń ṣe gbogbo nǹkan tí wọ́n. In fact, orílẹ̀-èdè tó fi ara dà yà tó Nàìjíríà, mo wà láyé mi ò rí orílẹ̀-èdè tó fi ara dàyà tó Nàìjíríà, mo wà láyé mi ò rí. Ní pàtàkì àwọn ìyá àti bàbá mi ní ilẹ̀ Yorùbá, adẹ̀faradàyà títí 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 tí àwọn ọmọdé ń kú wọn yín lójú lójoojúmọ́, ẹ̀dẹ̀ ń kú ikú àìtọ́jọ́ lójoojúmọ́. Ẹ jẹ́ ń gbé, ẹ jẹ́ ń sì dúró síbẹ̀ yẹn náà, ẹ jẹ́ ń gbé bẹ̀yẹn sẹ́gbẹ̀ẹ́ kan náà. Now, mo wá sọ ọ́ nìsọ wípé ṣe rí ìyà epo tẹ́ ẹ ti rọra ń jẹ, tí ẹ ti háì owó mọ́tò, gbogbo nǹkan ló tutù háì, ẹ ti gbé sí dèdè iye tẹ́yìn náà tún ti lè máa rí gain tiyín. Mo ní àbí ṣe rí tí opportunity eléyìí bá tún ti fò wá ru gẹ́lẹ́, tẹ́ tún rí pé ó tún lọ, tẹ́ ẹ̀ lo opportunity eléyìí tó wáyé yìí láti pé kí gbogbo wa jáde in masses ní gbogbo ìlú, ká jáde síta ẹ́, tá a bá ti lò ó ẹ́, ẹ̀yin èèyàn mi, ṣe rí èmi lórí ìkànnì yìí, ṣe rí gbogbo àwọn tí mo rí tí mo máa ń pè pé kọ́ máa gbówó lẹ̀ yẹn, mo máa fún ara mi announce ẹ̀ pé anybody ò gbọ́dọ̀ fi kọ́bọ̀ sílẹ̀ lórí àrólé bàbá tẹ́ntẹ́ mọ́. Ẹ̀já jọ máa jẹ breakfast wa lọ bẹ́yẹn, ó ti yé, torí èmi mọ̀ pé kì í ṣe gbogbo ẹ̀yin ọmọ Yorùbá Nation nìkan ló ń gbowó yẹn. Mo brother mi kan lánàá ní wọ́n ń já mi sí ni pé wọ́n ń gbowó níbí. Màá wá sọ fún gbogbo àwọn olólùfẹ́ mi, ẹ gbọ́dọ̀ dákọ́bọ̀ mọ́, àfẹ́ fún anybody lówó mọ́, ẹ jẹ́ kí everybody máa jẹ breakfast yẹn lọ́bẹ̀ yẹn, ká máa mọ́mí sí, torí èmi mọ̀ pé tó bá yá, tó bá pẹ́, tó bá yá ẹ̀, tí wọ́n bá wá gba ilẹ̀ yẹn lọ́wọ́ yín kó sọ yín dẹrú, mo mọ̀ pé nǹkan kan á ṣẹlẹ̀, nǹkan kan ó máa ṣẹlẹ̀. So fún díẹ̀ yìí, mo rọ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pápátá, mo rọ gbogbo ẹ̀yin ọmọ kóòtù òjíire ní gbogbo ibi tẹ́ ẹ bá wà, ẹ jẹ́ á fọ́n síta o. Ìyà yìí tó gẹ́ o, òṣì tó ń ta wọ́n yìí ó ti tó gẹ́ o, ìyà tó ń jẹ wọ́n yìí ti tó gẹ́ o, ìyà tó ń jẹ yín tó ń ta yín yìí ó ti tó gẹ́. Ẹ fọ́n síta, ẹ fọ́n síta. Ṣe rí ọba àti ìjòyè àtàwọn idiot aláṣọ epo tó ń pè láláṣọ funfun tó gbé ìwo àti gọ̀gírí tó láwọn èèyàn gbọ́dọ̀ jáde, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé owó gan tó ń gbà kò tó wọn jẹun lọ́jọ́ kan. Ayé àwọn yẹn ti bàjẹ́ already, tí wọ́n ti bàjẹ́. Gbogbo àwọn ọba tó ń sọ̀rọ̀ pé ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù yẹn, ṣe rí ẹlòmíín inú wọn lè kúrò ní, ó lè decide pé ah, nbo ni mo ti fẹ́ jẹ oúnjẹ ọ̀sán o, kó lọ jẹ́ l'Amẹ́ríkà. Àṣírí ni mo sọ fún yẹn, torí pé Tinubu tó jẹ́ ọ̀gá wọn, ẹni tó máa ń bribe ni, kò mọ̀ pé owó kan lélẹ́yìí. Gbogbo wa náà láti wo fídíò yẹn níbi tí Tinubu àti Shettima tó ti dọ́gbọ́n gbowó tó kọ fún bandit yẹn. Ó dùn mí pé mi ní fídíò yẹn lọ́wọ́, màá sáré play ẹ̀ kíákíá. Gbogbo wa náà la rí oní kámẹ́rà yẹn dídí gbé ni níbi tó ti gba owó. Shettima ló bá gba owó yẹn, ó dẹ̀ gba owó yẹn, ó dẹ̀ rún mọ́ bandit yẹn lọ́wọ́. So kẹ́ bá lè mọ̀ wípé gbogbo àwọn tẹ́ ẹ rí tí wọ́n máa ń dìde against gbogbo ìyà tó ń jẹ yín lórílẹ̀‐èdè, torí pé orílẹ̀-èdè tí ò bá dára, àwọn ọmọ nílùú ní right láti jáde pé àà, ẹ ṣe dáa fún wa. Òun ni mo ṣe máa ń sọ ọ̀rọ̀ South Africa bí wọ́n ní nígbà tó fẹ́ bẹ̀rẹ̀ tiwọn pé gbogbo àwọn olórí wọn tó ń gbàbọ̀dè fún wọn ni wọ́n kọ́kọ́ lọ pa mọ́lé, wọ́n kọ́ lọ pa wọ́n mọ́lé náà, pé lẹ́yìn ìgbà tó pa wọ́n mọ́lé tán ni wọ́n ṣe dìde láti ṣe fèsì àwọn òyìnbó tó kó wọn lẹ́rú. Pé nígbà yẹn níbo ló wà? Ṣebí ìlú ẹ̀ ló wà nígbà yẹn. Ìlú wa wá dáa tó wá ń bọ̀ wá máa ṣe nǹkan tó wù ẹ́ ń bí, padà sí ìlú ẹ̀ kó lọ tún ìlú ẹ̀ ṣe. Ẹ̀yin ènìyàn mi, mo bẹ̀ yín, mo rọ̀ yín ni, ẹ dìde lásìkò nítorí ìran àwọn ọmọ wa. Ẹ wo bẹ́ẹ̀ ṣe ń jìyà. Ẹni bá ní 10,000 báyìí ò lè dáná, ẹni ní 20,000 kò rí nǹkan tó máa fi jẹ. Ìwọ tó ní 50,000 kò lè sọ pé oúnjẹ ẹ̀ẹ̀kan 50,000 wá mọ́ ọjọ́ kejì ẹ̀ ti máa parí ẹ̀.
Ní 50,000 tó bá jẹ́ owó wa nílùú yìí, tó jẹ́ pé 50,000 ní oúnjẹ tí bá fi 50,000 rand rà, mi ò lè jẹ́ tó láàrin oṣù 6. Oṣù 6 kí bíi tiẹ̀ inú ilé bíi tiẹ̀ lè rí bí kọjá ni gbogbo kíṣìn mi máa kún fún oúnjẹ ni. Tó kẹ́ bá lè wo rate ìyà tó ń jẹ yín nílé àti òṣì tó ń ta yín nílé. So àwọn tá à ń pariwo Yorùbá Nation, ìta rí nìyẹn tá fi wò pé ẹ jẹ́ á gba ọ̀nà àbáyọ yìí, ẹ jẹ́ á tọ ọ̀nà àbáyọ yìí, ká tiẹ̀ tọ ọ̀nà àbáyọ yìí wọlé, ká gbá bí wọlé sí àwọn olórí burúkú yìí lára, ká lè ráyè gba ògo wa, ká dàra wa, ká lè gbà lọ́wọ́ wọn àti tàwọn ọmọ wa. Wọ́n ṣe é débi wípé wọ́n kó bandit wọlé ní bàbí àwọn àlejò wa ń pa wá bí ẹlẹ́yọrọ bí ẹlẹ́yọrọ ní ìlú wa. Àwọn gómìnà wa gbogbo wọn silent, wọ́n dákẹ́. Olórí burúkú eléyìí tó wà lọ́sùn, ó ń jójó bẹ́kùbẹ́kù. Ọmọ Ìgbò tó wà ńbẹ̀, Adeleke oníkù oníkù àgbè, òun jó kiri ń tiẹ̀. Ọmọ Ìgbò ó ń jó kiri ń tiẹ̀, kò rí nǹkan kan ṣe. Ọdún 8 ló fẹ́ lò ní ijó ló máa fi jó, á tún fi yín lẹ̀ sínú òkùnkùn àti ìyà àti òfò. Tó bá ṣe tán, ẹ má gbà pé báyà Adeleke fẹ́ bá yín gbé lọ́sùn State o. Ẹ má gbà pé bóyá Adeleke máa bá yín gbé níbi tẹ́ ẹ gbé yẹn. Ó lè kúrò ńbẹ̀ kó fò lọ Amẹ́ríkà, kó lọ máa gbé the rest of his life lọ́hùn. Ẹ̀yin lẹ bá máa jìyà yín, ìyà ọdún 8 ni. So fún díẹ̀ yìí, ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ̀ ní opportunity gan láti ẹ̀ ti súnmọ́ Adeleke oníjó, tẹ́ ẹ̀ l'opportunity láti súnmọ́ Sanwó-Olú, tẹ́ ẹ̀ l'opportunity láti súnmọ́ Dàpọ̀ Abíọ́dún, tẹ́ ẹ̀ dẹ̀ mọ̀ pé ìyà ń jẹ yín, tẹ́ ẹ̀ dẹ̀ mọ̀ pé ìkan ṣoṣo làwọn guys yìí bẹ̀tẹ̀ yín, ẹgbẹẹgbẹ̀rún ni yín. Orí kan wá fi ìyà ń jẹ ẹgbẹẹgbẹ̀rún ènìyàn. Tó bá fẹ́ jáde, tó fẹ́ dùn yín nú, wọ́n lè fọwọ́ sí títì, wọ́n lè ju bíi 200,000 sí títì. Ẹ̀yin bíi 50, ẹ̀yin bíi 50 ẹ̀ẹ́dùn ńgbà tẹ́ bá máa pé, lè jẹ́ 1,000 ló máa kàn yín. Kí lẹ fẹ́ fìyẹn ṣe? Ṣé ìyẹn lọ́jọ́ ọ̀la yín? Ẹ wo iye owó tí gómìnà Kogi tẹ́lẹ̀, Yahaya Bello, ẹ wo iye owó tó wà lọ́wọ́ ẹ̀, ẹ wo iye owó yín, owó wa tó kó. Síbẹ̀síbẹ̀, ọmọ Yorùbá àrò àríro. So fún díẹ̀ yìí, Olódùmarè sọ ọ́, lóun ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kó ronú pìwàdà. Àsìkò ìgbára wa sílẹ̀ lélẹ́yìí tó dé yìí. Àsìkò tá a fi máa gbára wa nínú òṣì àti ìyà yìí, òun ló dé yìí. Tí mo fẹ́ kẹ́ ẹ máa mọ̀ pé any protest nínú Nàìjíríà, opportunity ńlá Olódùmarè ló gbé jáde, torí pé tí ò bá sí Olódùmarè, kò sẹ́ni tó fẹ́ ronú ẹ̀. Bí Nàìjíríà yẹn ṣe burú tó yẹn, kò sẹ́ni tó máa fẹ́ láyà láyà pé òun fẹ́ gather protest jọ. Tó bá tẹ̀ tí ń gbọ́, tó bá ti pé, ah, ẹni tó lágbára, wọn máa lọ pamọ́lé ni. Gbogbo àná lárí tó lóye, wọ́n fẹ́ pa ni, wọ́n fẹ́ silent, wọ́n fẹ́ close chapter ẹ̀ ni. Bí life wọn ṣe rí nìyẹn. Wọ́n fẹ́ kó jẹ́ pé àwọn àtọmọ wọn, wọ́n kàn máa máa rule wa lọ títí títí táyé ayé everybody á kọ́ máa bàjẹ́ lójoojúmọ́ ni. Wọ́n ọ̀dẹ̀ kí ẹ̀ torí wọn ò rí yín. Ẹ gbọ́, wọ́n ní nígbà tó bá ti campaign lẹ́ lè rí wọn. Wọ́n ní once tẹ́ bá ti wọ governor's house yẹn, tó bá ti lè wọlé báyìí, afẹ́fẹ́ tó ń fẹ́ sí wọn lọ́hùn ti yàtọ̀ sí ti yín. Gbígbóná ló ń fẹ́ sí yín, tútù ti bẹ̀rẹ̀ sí ní fẹ́ sí wọn. Immediately yẹn ni wọ́n ti fi òwú, wọ́n ti fi dí etí wọn. Àṣàkẹ́ ó ti gé wọn létí lọ, wọn ò gbọ́ kankan mọ́. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ mọ̀ pé gbogbo wọn tẹ́ ń wò yẹn, apààyàn ní gbogbo wọn, awo ọ̀dájú, awo òkùnkùn ní gbogbo wọn ń ṣe. Òkùnkùn dẹ̀rẹ́ kò nífẹ̀ẹ́ ìmọ́lẹ̀. Òkùnkùn kò fẹ́ rí ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀ ló fẹ́ rí òkùnkùn kó destroy ẹ̀. Òkùnkùn á máa sá fún ìmọ́lẹ̀. So nǹkan tó ń ṣẹlẹ̀ sí yín nìyẹn tó fi dẹ̀ pé ẹ kì í rí ọwọ́ àwọn olóṣèlú yìí tó bá débẹ̀, ẹ kì í rí ìgbádùn, ẹ kì í rí ìdẹ̀ra, nítorí pé òkùnkùn ni wọ́n, wọ́n máa máa sá fún yín ni. Wọ́n dẹ̀ gbọ́dọ̀ máa pay sacrifice. Gbogbo ẹ̀jẹ̀ tí wọ́n lò, ẹ gbọ́dọ̀ máa pay ẹ̀. Báwo ló ṣe ń pay ẹ̀? Nípa fífi ìyà jẹ yín, kẹ́ máa ráre, kẹ́ máa tálákà kiri. Inú wọn á máa dùn nínú ìjọba wọn lọ́hùn, wọ́n máa fún wọn lókùn sí lójoojúmọ́. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, àṣírí tó ń ṣẹlẹ̀ tá à ń rí, tá à ń gbọ́, tá à ń rí, táwọn olóṣèlú fún ara wọn fẹnu ara wọn sọ ni mò ń sọ fún yín yìí. Eléyìí ò kì í ṣe àròsọ, eléyìí ò ṣe pé báyà kọjọ kó a frame ẹ̀ àbá akọ̀tún sọ ní tí àwọn olóṣèlú tó ti kúrò ńbẹ̀ ń já wá sí ni mò ń sọ fún yín yìí. Ètùtù ni wọ́n fi gbogbo ìyà yín ṣe. So anytime tẹ bá ti rí pé protest jáde, mo fẹ́ kí gbogbo yín ó jáde. Ó tiẹ̀ máa work, kò work, ẹ ṣáà jẹ́ ìwọ fún rẹ tó mọ̀ pé ọmọ yóò jẹ́ kán rí ẹ pé ó jáde síta, because àìjáde ẹ náà, wọ́n ti pa ẹ mọ́lé, wọ́n ti pa future, wọ́n ti pa kádàrá ẹ. O máa padà bọ̀ sọ́wọ́ Fúlàní ni. Bó o bá dẹ̀ bọ̀ sọ́wọ́ Fúlàní, wọ́n fúnra ẹ lè fún ara ẹ collapse.
Bóyá ibi tó ti lọ ń ta ẹ̀jẹ̀ kiri, torí a gbọ́ pé wọ́n ti ta ẹ̀jẹ̀ sí 30,000, 25, ó tà ń bí, ó tà lọ́, ó tà ń bí, ó tà lọ́, ó gádà 9,000 jọ. Ibi tó ti fẹ́ lọ ra kó dédé kò láṣọ dẹ̀ kú, torí pé kò sẹ́jẹ̀ míì mọ́. So fún díẹ̀ yìí, ẹ̀yin ènìyàn mi, ẹ̀yin ọmọ Yorùbá mi, ẹ̀yin ọmọ ìyá mi nílẹ̀ Yorùbá, mo bẹ̀ yín ni o. October 1st, ìwọ fún ara ẹ̀ dá create rally tìyẹ, gbé jáde síta, kó jẹ́ kí gbogbo àgbáyé rí ẹ. Ebi tó ó lè jáde sójú ọ̀nà, kó gbé kinní dání. Ẹ̀yin ènìyàn, ẹ jáde. Ebi tó ń pa wá ètò pọ̀jù. Ẹjá máa lọ wájú governor's house wa, ẹjá máa lọ síwájú ọlé ọba wa, ẹjá lọ jókòó síbẹ̀ kọ́tẹ̀ find solution sọ̀rọ̀ ayé wa náà kátẹ̀ tó kúrò bẹ́ẹ̀. Gbogbo nǹkan wọ̀nyí lẹ gbọ́dọ̀ ṣe lọ́la, nítorí pé gbogbo nǹkan tá à ń fẹ́ ló gbọ́dọ̀ ṣẹlẹ̀. Gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń wá, ìyà tó ń jẹ yín yẹn gbọ́dọ̀ kúrò ńbẹ̀ lọ́la yìí náà ni o. So ẹ̀yin ènìyàn mi, mo fẹ́ kẹ́ ẹ rí bí opportunity, mo fẹ́ kẹ́ ẹ rí ní ọjọ́ tó yẹ pé ẹ máa fi gbọ̀n ya yín dànù